Àdúpẹ́, all glory be to God. Ma.
Ẹ bá bẹ, mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ wọ́n, àwọn ẹ̀gbọ́n nìbọn ẹni kọjọ kọ́ bóde.
Àṣé wọn fún wa ní ṣòlè látàárọ̀ ni mi tẹ̀ tí ráyè ṣe àmẹ̀bọ̀ káàkiri.
Ọ̀ tí fún wa ṣe ẹni ọ́ bóde.
Bra, our able bra is the common give us so no one care about your blogging. Ah, wọ́n tẹ̀ ti update.
Update ní wèrè ẹ̀ ń ṣe kiri, ẹ bá bẹ̀ ni ó jáde.
Ó dà pé kòbókò yẹn ó hit bra lọ́wọ́lọ́wọ́.
Ó yìí tẹ̀ ọ̀dáde ọ̀dáde ọ̀dáde.
Ó hit bra. No one care about your blogging anymore. Remember, we have been there and we have been there before. Please don't stop. See you soon. Ah, but bra, see you soon. I'm on pẹ́ o. See you soon. It could be next year. It could be 2 years time. It's no sọ pé see you soon. It's not nice.
Update bra fẹ́ máa jọ motivational
Ah, it's no mo ti gbé wa travailler anywhere. Bẹ́ẹ̀ ni màmá mi lọ́lá. Yeah, it went absolutely fine. Thank you, ma.
Máa lọ fà á jáde o.
Ah, ẹ mọ̀ fọ bọ̀dà, ẹ mọ̀ fà bọ̀dà kí apá bùrọ̀dá mọ̀ lọ já mọ́ yín lọ́wọ́. Ẹ mọ̀ pé má.
Mo ní ṣe ká má tí ì dé Grace.
No, ẹ mọ̀ tí lọ.
Ṣé ká ṣe máa wò.
Ẹ mọ̀ tí ah, mélòó mélòó lára bùrọ̀dá? Ah, ń gbé bá lọ ẹ kọ́wọ́ wọn mọ̀ lọ tú mọ́ yín lọ́wọ́. Ìsì no drag brother o.
Ah, a máa drag rẹ̀. Ó ti kó sí i dẹ̀, ó ti di dandan, ó máa jáde. Bí kò bá jáde, a máa lọ fà á jáde ní Grace o.
Ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀.
Ṣe rọ́rọ̀ yẹn tó fẹ́ sọ tó ìtì sọ yẹn, ó máa sọ tán o. Ẹ bá bẹ́ o lẹ́rọ̀ ní o kó bọ́.
Brani alpha cows alpha, we shall see so. Ẹ má flenjọ.
Ẹ fi ilẹ̀, a máa tó lọ fà á jáde. Gbogbo èèyàn ti dí ẹ̀, wọ́n ní ó bóde. Nǹkan tó bá ní gbé jáde. Ẹ̀rù tí wàá bá bọ̀ ọ́. Ẹ bá wa bẹ̀ ẹ́, ẹni ó bóde o. Bí kò bá bóde, a máa lọ fà á ní o, tipátìkúùkù ní o. Mo ti sọ tèmi o. Ẹ ṣé o.
Ẹ ṣe máa ṣáṣú, ẹ ṣọ́ ara yín o. Extra space in the car boot báwo? Ẹ ṣọ́ ara yín. Bra, à ń bọ̀. Bra máa jáde, ẹ má worry. Bra is coming. Sasu is no extra space in the boot o. Ibẹ̀ lámú kó sọ́pìn sọ́pìn náà kó bẹ̀. Bra has gone trabaye. Ah, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n ti gbé bra rìn gan. Ah, wọ́n ní bí bra ṣe wà yẹn, ó ti dé Nàìjíríà, gbogbo ìlú ló ti dé. Bra ò dẹ̀kẹ́ kúrò UK ẹni ẹlẹ́ni. Ó bá ti di tán cam laptop camcorder ẹni ẹlẹ́ni. Bra, ìlú tí bra gan ò lè dé, tí ẹsẹ̀ rẹ̀ ò lè tẹ̀ láyé, wọ́n ti gbé bra débẹ̀. Bra ti débẹ̀ nínú blog ẹni ẹlẹ́ni. Mélòó la rẹ̀ ìdámukú ọ̀nìyàn ọlọ́nìyàn. Ẹ fi bra lẹ̀ o. Bra is the father of fracas. Bẹ́ẹ̀ ni, bra ni bàbá fracas. Franklin ni fracas nìyẹn. Ibra mélòó lọ́ra rẹ̀ kàn já ọlí kòbókò mọ̀ ṣe jámọ́ lórí náà, jámọ́ lẹ́sẹ̀ náà, jámọ́ níkùn. Ọlọ́mọdé ẹja sí méjì mọ́ ọ lọ níbi kan bá kó kòbókò kan kó kòbókò kan mi kan kó bó lẹ́gbà lẹ́ ní ẹ̀ báwo ni máa ń sọ kíní lè ẹ̀gbánú níbi nífàánú ẹ̀hẹ́n kan mú kóbókó kan mi kó lè fanú inú rẹ̀ yìí láàjá sí méje mọ́ lọ kan fálíbé kan fálí ẹ̀ẹ́dà kan àfànìyàn lọ́tún lọ́sì ẹ̀ẹ́dà. Àmọ́ ìbúra náà, ẹnu rẹ̀ yẹ̀rọ, ẹnu rẹ̀ lápá, ẹnu rẹ̀ lápá. Ẹ̀ ṣe pé àwọn Ìjẹ̀ṣà ni ó lè. Àǹtí Bọ́lá ni o, Àǹtí Bọ́lá ni o, lobster, CEO Lobster Nation. Sí Búkì ò sí ń bí o, bí o ò sí ń bí. Assistant ẹ̀ ló wà lórí ìdúró yìí o. Nobody should come for me o. Ìsìn no po, ìsìn no dey here. Ìsìn po assistant is talking. Ìsìn mi ìsìn náà ti ń pé wọ́n Ìjẹ̀ṣà thief. Ìsìn sọ pé neighbor o, neighbor brother o, ìsìn dẹ́mu ìsìn Ìjẹ̀ṣà ní olo ìsìn another barrister.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ barrister náà yẹn? Barrister Adé Òṣèbìkan àbí Adé ṣèkínní kan. Bra is just lounging, waiting to see where he can hit them well well. Ẹ jọ̀ọ́, kí lorúkọ barrister náà yẹn? Lobster Nation ní Ìjẹ̀ṣà ní olè. Lobster Nation. You see, bro is looking for ọ̀pá àṣẹ. Barrister Ọládipúpọ̀. Oh, Ṣọládipúpọ̀ ni. Barrister Ọládipúpọ̀. That is the new father of Lobster Nation. Baba Lobster Nation, no. Very, very soon. You will see bring him to live video, is do live video, is do it all together. Àwọn Lobster Nation ti ní, wọ́n ti ní father, wọ́n ti ní bàbá. Báwo bẹ́ẹ̀ Bíbélì náà sọ pé go and ẹ mọ̀ ṣe dá wà. Ìsì man ìsì half assistant, ìsì woman ìsì half assistant, ìsì lobster CEO, lobster president is now half assistant. Barrister Adédìran yọ̀dà fún yẹn. Wọ́n ní Adédìran ní Barrister Adédìran is the Lobster Nation father. Ẹ mọ̀ pé ní Òfófó Nation bí a ní bàbá, Godfather is our father. Àmọ́ it's not direct to direct, it's not padi to padi to father, so yé yín. Àmọ́ tí Lobster Nation yìí, padi to padi, padi to padi, padi to padi father ni father tí wọ́n mọ̀ gbé nǹkan sí nǹkan tí wọ́n mọ̀ gbọ́n mi sí mọ̀jọ̀. So ẹ mọ̀ pé ó Barrister Ọládipúpọ̀ Adédìran ní father Lobster Nation.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.